Ẹ bá mi dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ bá mi dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi ni arábìnrin Alisa Bọ́sẹ̀dé, aya Ọ̀ṣọ́kọ̀yà.
Báwo lẹ̀yin jẹ́ sí ọmọọba Adéwálé Ọ̀ṣọ́kọ̀yà kejì?
Èmi ni màmá Prince Adéwálé Ọ̀ṣọ́kọ̀yà. Adéwálé Ọ̀ṣọ́kọ̀yà jẹ́ àkọ́bí mi.
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí wọn tó fi wà nípò tán wà yìí, kí ló wọ̀n sẹ́yìn bẹ́ẹ̀? Gẹ́gẹ́ bí abiyamọ, àwọn ipa wo lẹ kó?
Àwọn nǹkan tó hàn sí mi ni pé ó ń ṣiṣẹ́ ilẹ̀ gẹ́gẹ́ bí vision ẹ̀, àlàyé tó ṣe láti 2000 tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, gẹ́gẹ́ bí bó ṣe ṣàlàyé. Ìgbòkègbodò yẹn ó pọ̀ láàárín even èmi àti bàbá ẹ̀. Nígbà tí bàbá wọn wà láyé, a sọ pé ṣé kìí ṣe pé ọmọ yìí orí ọ̀tá ẹ̀ tí ń bàjẹ́ báyìí. Òun ò fẹ́ gbogbo nǹkan tó ń sọ yìí, ṣùgbọ́n gẹ́gẹ́ bí abiyamọ, tí bàbá bá le, ìyá á tún pe ọmọ sẹ́, báwo ni, kí ni nǹkan tó dé gan? Àwọn nǹkan tí mo ṣe nìyẹn. Tó dẹ̀ ṣàlàyé fún mi pé nǹkan tó ń fẹ́ ṣe nìyẹn. Ever láti kékeré yẹn, ìgbà tá à ń sọ yẹn, ló ti máa ń kó àwọn ìwé, kí lorúkọ àwọn church, àwọn tó máa Jehovah Witness.
Jehovah Witness. Àwọn motivational
Àwọn pamphlet wọn yẹn, A New World, A World Full of Hope. Àwọn pamphlet wọn yẹn, ó máa pọ̀, ó máa kó gbogbo ẹ̀. A wá bẹ̀rẹ̀ sí ní kọ́, a máa kọ́, a máa fi kọ proposal lóríṣiríṣiríṣi bí a ṣe lè gbé ìgbé àlàáfíà, bá ṣe lè wà nígbì ìrẹ́pọ̀. So ó good ní àwọn ọ̀nà yẹn. Èmi gẹ́gẹ́ bí ìyá ẹ̀, ìgbà tí mo dẹ̀ wá ń wo gbogbo àwọn ìgbésẹ̀ tó ń gbé yẹn, mo wá pè pé kí ló fẹ́? Kí ni nǹkan tó fẹ́ gan-an? Ó ní nǹkan tó ń fẹ́ rè. Okay. Èmi náà dẹ̀ ni ó dàbí pé gbogbo ìgbà tá à ń sọ yẹn, daddy wọn náà ti sick. Èmi náà gẹ́gẹ́ bí màmá wọn ló dàbí ẹni pé mo jẹ́ bí breadwinner tí mò ń lọ, tí mò ń bọ̀. Mo jẹ́ teacher ní Lagos State. So, ìgbà tí èmi náà dẹ̀ mọ ipa tí ìyá kó lára ọmọ, mò ń ṣe àtìlẹ́yìn yẹn gẹ́gẹ́ bí nǹkan tó lóun fẹ́. Màá ra oríṣiríṣi fún un. Nígbà tó bẹ̀rẹ̀ tó kọ́ gbogbo àwọn kìnì yẹn, proposals yẹn, á gbé lọ local government, á gbé lọ káàkiri grassroots sport. Mo ṣáà monitor ẹ̀. Ó lọ dé level tó lọ ń ṣe gbogbo kìnì yẹn ní National Stadium, mo monitor ẹ̀. So ibẹ̀ ló ti ń grow díẹ̀, díẹ̀, díẹ̀ tó fi ń bọ́ sí gbogbo ẹ̀ nípele nípele gẹ́gẹ́ bó ṣe ṣàlàyé. But nǹkan tó wá yà mí lẹ́nu ni pé gẹ́gẹ́ tó mú dé kìnì, ó ti ṣe àwọn iṣẹ́ yẹn quite alright, everything dẹ̀ ti done. Kí wọ́n dẹ̀ wá fún ní ilẹ̀, òun ni wàhálà wá dé. All of a sudden, from nowhere, ó kàn dé ńjọ́ náà tó sọ pé àwọn tó ń máa rírú eléyìí rí, àwọn tó ń ṣiṣẹ́ fún, wọ́n tún sọ pé wọn ò rí òun rí. Wọn, mo ní ìyẹn ò possible. Báwo ni wọ́n máa sọ pé wọn ò rí ẹ rí, wọn ò mọ̀ ẹ́ rí níbi tẹ́ jọ jẹ dé? Bàbá tí wọ́n gbé iṣẹ́ yìí lé lọ́wọ́, bàbá yẹn sọ revelation fún wípé wọ́n ti sọ fún àwọn nílùú yẹn. Bàbá yẹn jẹ́ apènà, bàbá Ajígbẹ́dà. Wọ́n ní wọ́n ti fún àwọn ní revelation yìí pé 40 years ago pé ọmọ kékeré ló máa wá parí iṣẹ́ yẹn, torí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn tipẹ́, tipẹ́, tipẹ́. Wọn ò rí ẹni olótìtọ́ àti òdodo tó máa ṣe. Ìgbà tí òun wá dé ọ̀dọ̀ bàbá, tí bàbá wá rí gbogbo activities ẹ̀, ah, ọmọ kékeré ṣe ní òótọ́ tó yìí. Èmi tí mo dẹ̀ jẹ́ màmá ẹ̀, òtítọ́ ni mo fi bá wọn lò, òtítọ́ ni mo fi kọ́ wọn. Ní ìgbà tán kéré, mi ò lè rí pẹ́ńsù nínú báàgì wọn. Àlùpàmọ́kù ni máa ṣọmọ náà tí ò tiẹ̀ fi ní dánrú ẹ̀ wò. So nǹkan tó ń jẹ́ òtítọ́, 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 òun ni watchword mi. Gbogbo ìgbésí ayé mi dẹ̀ rèé, ó base lórí òtítọ́. So òtítọ́ yẹn ó jọba nígbésí ayé gbogbo wọn, wọn ò ní cause láti purọ́ dèpòdépò pé kọ́mọ jalè. Mi ì nírú ọmọ bẹ́ẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìgbà tó dẹ̀ ń lo gbogbo, tó ń lọ gbogbo ìgbésẹ̀ yẹn, tó ń bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ yẹn, mo ṣáà ní kábíyèsí ńkọ́, wọ́n wà pẹ̀lú ẹ̀, kábíyèsí oníbẹ̀jù, àwọn náà fún ṣe backbone fún. A dẹ̀ máa ń lọ sọ́dọ̀ wọn, a jọ ń lọ every time, from time to time. Bàbá, all of a sudden tí gbogbo kinní yẹn fi ṣẹlẹ̀, Bàbá wa kú mysteriously. Bí gbogbo wàhálà yẹn ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Civil servant ni mí, mo sì wà lẹ́nu iṣẹ́. Mi mọ nǹkan tí mo fẹ́ ṣe, mi ò mẹ́ni tí mo fẹ́ ké pè. Láàrin méjì ni bàbá wọn fò ṣánlẹ̀ tó kú. That's around 2005. Ó wá kù mí kù wọ́n. Èmi náà ni mò ń sáré lọ yílà yílo. Kí bàbá tó kú, bàbá ti lò more than 8 years tó wà tán sick tí mò ń gbé wọn kiri. Mò ń du bàbá, mò ń du ọmọ, mò ń dura mi gẹ́gẹ́ bí abiyamọ. Mo gbà fọlọ́run. But contrary to that, kínní ó lọ sí orí ilẹ̀ yẹn on this fateful day. Mo dẹ̀ sọ, mo ní gbogbo nǹkan bẹ́ẹ̀ ṣe ń lọ ṣe meeting yẹn, nǹkan táwọn aráàlú yẹn bá sọ pé àwọn fẹ́, òun lèmi náà fẹ́ o. Nǹkan tí kábíyèsí bá dẹ̀ ti conclude, tó bá ti ń pè yín, òun ni kíwọ náà fẹ́ o. Mi ò fẹ́ violence. And the program yẹn, National Peace and Unity Estate ni wọ́n pè ńgbà tán bẹ̀rẹ̀. Mo ní to anything national is for all of us, the three major tribes in Nigeria. Mo ní mo tẹ mo endorse ẹ̀ because èmi tí mo jókòó yìí, bíi pé wọ́n bí mi sílùú Haúsá ni, wọ́n ò tí ì bímọ lé mi nígbà tán ti gbé mi lọ sílùú Haúsá. I grew up there, I went to school there ní Maiduguri. Ibẹ̀ ni mo ti kàwé. Mo tiẹ̀ like lifestyle wọn because òótọ́ wà nínú ìgbésí ayé wọn. So mo ní, talking of the Igbo, anything national is going to be between the three of us. Irrational ó gbọ́dọ̀ kò gbọ́dọ̀ pọ̀n síbì kan. Mo endorse. Òun lèmi fi ń kì í lẹ́yìn gẹ́gẹ́ bí màmá abiyamọ. Màá sọ pé ohun tó bá sọ ni wọ́n fẹ́. Mi ò fẹ́ violence, mi ò dẹ̀ fẹ́ wàhálà, mi ì dẹ̀ fẹ́ owó ẹ̀jẹ̀, but eléyìí tó ń ṣe yìí, it is clean, clear. Ó ṣiṣẹ́ ni ẹ̀ẹ́dẹ̀jọ come to conclusion pé wọ́n máa fún ẹ ní certain part of the land. Wọ́n ti ṣe gbogbo ìwé, gbogbo ibi tí mo kó ìwé dé, gbogbo àwọn lọ́ọ̀yà yẹn ń sọ pé, "Why are they not giving him his share? They have already signed this thing now. What is wrong with, kí ló ṣẹlẹ̀ gangan gangan?" Àròjútu ẹ̀ ṣàdédé ló lọ sórí ilẹ̀ yìí níjọ́ yìí tó lọ àwọn fẹ́ lọ wo ilẹ̀ o, káwọn ṣe prayer. Àṣé wọ́n ti kó wọn ní tán ní Bàdó ni wọ́n tán kó kinní lọ́mọ mi lọ́wọ́ tán ní Bàdó ni. Kódẹ̀ tó wọnú ilẹ̀, ó ti lọ sí police station. Ó ti láàárọ̀, ó sọ pé òun ń lọ sórí ilẹ̀. Wọ́n dẹ̀ mọ̀, kò sẹ́ni tí ò mọ̀ níbẹ̀, tọmọdé tàgbà. Bó ṣe ń tọ́jú wọn, ló ń sanwó iléèwé, ló ń sanwó o maternity, ló ń san gbogbo ẹ̀. Gbogbo owó tó yẹ kó yà wá gan rí, ọ̀hún ló push ẹ̀ sí gẹ́gẹ́ bí owó tóun náà gbà, mobilization fees lọ́wọ́ àwọn clients wọn lóríṣiríṣi. Ok, mi tí ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Alẹ́ ní àbúrò ẹ wọlé tó ní ìyá tíṣà náà máa ń pè mí, ńṣe ló sùn. Mo ní kí ló dé? Ó ní wọ́n ti mú bọ̀dá kejì o. Mo ní níbo? Ó ní ní ẹ wò gbogbo system. Inú mi dàrú ẹsẹ̀kẹsẹ̀. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tọ̀, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní yàgbẹ́. Mo wá pe lọ́ọ̀yà ẹ̀ ìjọ́ kejì, aláǹdì sọ́hùn, àbá wọn police station. Kí ló ṣẹlẹ̀? Àṣé gbogbo bọ́n ṣe mú wọn tán, threaten wọn tán, mọ́rùn ẹ̀ tán gun sílẹ̀. Wọ́n mi sọ pé wọ́n mú ọrùn sílẹ̀ báyìí, wọn ìbọn náà ń kọ̀ kí ẹ̀ pípípípípí. Wọ́n charter mọ́tò, mọ́tò tó gbé wọn lọ àti àwọn tí wọ́n bá ṣiṣẹ́ àtàwọn tó máa pray sórí. Wọ́n ṣàkó gbogbo wọn, wọ́n jẹ́ mẹ́fà. A dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rìnrìn yẹn, a bẹ̀rẹ̀ sí ní rìnrìn yẹn kán lè release wọn. DPO tá bá débẹ̀, a ní bá DPO. Èmi ò mọ̀ pé ọwọ́ agbára náà ń lò fún mi. Èmi tẹ̀mí dẹ̀ ń bá yín sọ̀rọ̀ yìí náà, I was employed as a classroom teacher by Lagos State. Ní year 1990 ni mo bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú Lagos State. Bí mo dẹ̀ ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, I started as a grade 2 teacher with Lagos State, and thankful to God, I retire as an assistant director of education ní year 2020. So kí n máa bá ọ̀rọ̀ mi lọ. Along the line la a ṣáà bẹ̀rẹ̀ sí ní rìn kiri, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé mi kiri. Ohun tó yà mí lẹ́nu ni pé ilẹ̀ yẹn so ó sò fẹjú mọ́ gbogbo àwọn tó pè pé kán tún wá ṣiṣẹ́ ń bẹ̀, pé kán wá bá òun ṣiṣẹ́, káwọn náà lè tún rí tiwọn. Gbogbo wọn wá converge, wọ́n wá gbẹ̀yìn, wọ́n wá lọ go against ẹ̀, wọ́n lọ darapọ̀ mọ́ àwọn tìlú tó sọ pé àwọn ò mọ̀. Wọ́n ṣà ń gbé mi kiri from one place to the other.
Kí n tó lè rí, ká tó lè rí gbà jáde, tán fi release ẹ̀ fún wa ni mo ní ó tó o. Làwọn èèyàn kẹ́nu bò mí pé kí ni mo gbójúlé gan tí mi ń sọ pé kọ́mọ yìí tún lọ, kò gbọ́dọ̀ lọ sórí ilẹ̀ yẹn mọ́. Mo ní tó, wọ́n ní báyìí báyìí. Ah, ó ní gbogbo owó olówó tóun náà ń kọ́ ń bo ni kóun ti gbà. Tí mo bá ti ẹ̀ retire, èló ní Lagos State fẹ́ san fún mi? Kí ló fẹ́ kánú gbèsè tó wà nílẹ̀? Ohun tó wà níbẹ̀ ni pé tọ́lọ́run bá sọ pé déédé. Ṣùgbọ́n nǹkan tó jọ mí lójú ni pé ìgbà tí wọ́n mú yẹn, àwọn ọmọ ìlú yẹn, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀, wọ́n fi òògùn oríṣiríṣi, wọ́n fi lù ú, òun ni main target. Wọ́n fi òògùn lù ú tó jẹ́ pé ìmádélé akàndẹ̀ rí pé ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí ní dùn àti ẹ̀ka sí, nítorí mi ò rírú ẹ̀rí lájọ́ tán ti bí mi. Mi rírú ẹ̀rí gẹ́gẹ́ bí abiyamọ. A rò pé ẹsẹ̀ lásán ló ń dùn. A bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹ̀. A lọ sí hospital, wọ́n fún lábẹ́rẹ́, àṣé a ti kọjá àyè wa. Kàkà kẹ́sẹ̀ ṣe kínní, ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní jẹrà. Látijọ́ tán ti bí mi tí mo tó yìí, mi rírú ẹ̀rí. Kéèyàn má kú kẹ́sẹ̀ máa jẹrà. A wá ń gbé kiri láàárín méjì náà, gbogbo ibi tá à ń gbé ṣe náà ń trail wa. Tí n bá máa jí lọ ibi iṣẹ́, ilẹ̀ gbọ́dọ̀ mọ́. Kí n máa lọ báyìí, màá ṣáà máa wò wípé nǹkan kan ń lé, nǹkan kan ń tẹ̀lé mi, màá máa rá àwọn movement kan. À ń kó kúrò láti ibì kan sí ibì kan. Òun náà a lè ní kó sùn sí ibì kan. Ṣé là ń gbé láti ibì kan sí ibì kan? Ṣé là ń mú láti ibì kan sí ibì kan? Wàhálà yẹn pọ̀ jù. Ah, ó máa pọ̀ ohun tójú mi rí. Ṣùgbọ́n ẹni tí ò lọ Ọlọ́run. Mo ní látijọ́ tí mo ti délé ayé, mo ní mi ò rí rí wípé kéèyàn wà láyé, orí ò fọ́, ẹ̀dọ̀ ò dùn, nǹkan kan ò ṣe, kára ẹ̀ dẹ̀ máa jẹrà. Mi ì rí rí o. Àfi irú ti tọmọ mi yìí. Ta bẹ̀rẹ̀ sí ní gbé kiri láti ibì kan dé ibì kan, látọ̀dọ̀ pásítọ̀, látọ̀dọ̀ àfáà, látọ̀dọ̀ àwọn adáhunṣe. Wọ́n kàn tí ẹ̀ ń ná mi bí ìgbà tán ń ná mi. Bẹ́ẹ̀ náà dẹ̀ ń lé mi kiri tí mò ń kó kúrò láti ibì kan sí ibì kan, láti kíní sí ibì kan, láti torí pé ìjọ́ kan mo wà ní kíní, tá bá wà ládùúgbò, ṣe làwọn aládùúgbò máa sọ pé àwọn mọ́tò kan máa ń lọ, wọ́n máa ń pòyì, wọ́n ń lọ, wọ́n ń bọ̀, wọ́n ẹ mọ̀, for security purposes. Nígbà tí mo dẹ̀ jẹ́ pé ọ̀mọ̀wé, mo ní á jẹ́ pé àti délé tó ta máa ti sinmi. Kíákíá pápàpá, a tún gbéra, a tún wálé. Àwa a ṣá máa wá ibi tá a máa kó ẹrù sí tó di ẹsẹ̀ tó jẹ́ pé akẹ́rù a lọ tì mọ́bì kan. A ṣá wá ibi tá a ṣá máa bọ̀ sí tèmi máa máa lọ ibi iṣẹ́, tí máa máa lọ, tí máa máa bọ̀. Bẹ́ẹ̀ náà là ń tọ́jú ohun tó wà ní gbogbo ibi tá a tọ́jú ẹ̀. Bí ìrìnàjò yẹn ṣe rìn nìyẹn o. Tán, gbogbo a mú lọ síbì kan, àwọn wọn láwọn máa tọ́jú ẹ̀. Ṣe náà kọ́ ilé fún báyìí bí ìgbà tí a bá kéjì ọ̀bọ sínú kinní, tán ta bolẹ̀, tán láwọn máa ṣẹ̀ṣẹ̀ yẹn, àwọn máa ṣe gbá, àwọn máa ṣàwo tí mò ń lọ, tí mò ń bọ̀. Ṣùgbọ́n mo bá Ọlọ́run sọ̀rọ̀, mo ké ní ohùn rara pé Ọlọ́run.
Ẹ má bínú.
Gẹ́gẹ́ bí abiyamọ, nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní lọ fún ìsọjí deliverance káàkiri, mo ké ní ohùn rara pé Ọlọ́run, ìwọ ló fún mi ní Adéwálé Mọ́rẹ́níkejì. Mo dẹ̀ ti rí sign nínú oyún, mo rí sign yẹn, kò yé mi. Nígbà tá a bí, a rí sign yẹn, kò yé wa. Ìgbà tó tún wá bẹ̀rẹ̀ gbogbo kinní yẹn, mo wá ń imagine wípé, ah, àbí nǹkan báyìí ni, àbí irú ọmọ báyìí ni, àbí kinní. Ṣá lóríṣiríṣi. Bàbá wọn ò dẹ̀ ní listening ear. Èmi nìkan náà ni màá máa bára mi fà. Màá jókòó ńgbà mí tí màá máa ní, kí ló ṣe tí nǹkan yìí rí báyìí? Ó ní láti jẹ́ pé báyìí. Mo wá ké ní ohùn rara pé ìwọ Ọlọ́run, mo wá, màá jára mi sí ìhòhò lóru, màá wá bẹ̀rẹ̀. Olúwa Ọlọ́run Elédùmarè, ìwọ ló fún mi ládéwálé Mọ́rẹ́níkejì. Ó ò ní gbà lọ́wọ́ mi, ó sọ fún mi pé ó máa gbà lọ́wọ́ mi. Fọ́mọ mi ní second chance. Fọ́mọ mi, mi ì béèrè nǹkan kan ju second chance lọ. Ọlọ́run ṣá bá mi ẹ̀mí ẹ̀, bá mi dẹ́ ẹ̀mí ẹ̀ sí. Má bá mi mú ẹ̀mí, ohun tó tiẹ̀ ti mú ẹ, tí ò bá mi mú ẹ̀mí ẹ̀ lé àwọn tó ti ṣiṣẹ́ burúkú yẹn lọ́wọ́, tó jẹ́ pé à ń gbé kiri, à ń ṣe nǹkan kan ò ṣe, orí ò fọ́, ẹ̀dọ̀ ò dùn. Ah, Olúwa, ṣiṣẹ́ yìí láṣepé fún mi, ṣiṣẹ́ yìí láṣepé fún mi, ṣiṣẹ́ yìí láṣepé fún mi. Má bá ń fẹ̀mí ẹ̀ lé wọn lọ́wọ́ o. Má fi any part of yàtọ̀ sí gbogbo ilé ìtajà ń ṣe yìí.
Ọlọ́run, mo ti yọ̀ǹda fún wọn, tó bá jẹ́ nǹkan tó fẹ́ fi gbàdá lẹ́mọ̀ẹ́yà lọ́wọ́ mi, ṣùgbọ́n bá mi fún ní second chance to live again, bá mi fún ní second chance. Ọlọ́run dẹ̀ gbèjà mi jà. Gbogbo ìgbà ẹ̀dúrà mi ni pé ẹ̀yin abiyamọ, ẹ ṣàánú mi, ẹ̀yin abiyamọ òde ọ̀run, ẹ ṣàánú mi lórí ọ̀rọ̀ Adéwálé Mọ́rẹ́ni, tó di ẹsẹ̀ tó jẹ́ pé mi ní ọ̀rọ̀ kankan tí n bá ti jókòó, "Adéwálé Mọ́rẹ́níkejì must not die." Àwọn àbúrò ẹ̀ tó wá tún bẹ̀rẹ̀ jọ̀gbọ̀n, wọ́n ní Adéwálé Mọ́rẹ́níkejì ní gbogbo orin. Mo lóun lórin tí mò ń pa, nítorí ó dàbí pé òun ni ẹni náà tí wọ́n sọ pé ó máa redeem wa kúrò nínú poverty. Mi ò dẹ̀ lè lajú mi sílẹ̀. Nǹkan tí mo ti gbọ́ tẹ́lẹ̀ tí mo dẹ̀ ti rí àpẹẹrẹ ẹ̀, mo ń láti dúró, struggle continue. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run dẹ̀ gbẹ́bẹ̀ mi, ó gbàdúrà mi, ó bá mi fún ní second chance to live. Òun náà ni a fi conclude dèní elénìí. Ṣùgbọ́n mo sọ fún Ọlọ́run pé tó bá tó àsìkò, ìwọ ló máa fúnra ara ẹ parí iṣẹ́ yìí Tádéwálé tó bẹ̀rẹ̀, in as much as tó ti wùn ẹ́, tó dá sí, tó yọ̀ǹda ẹ̀, tó fẹ̀mí ẹ̀ lé wọn lọ́wọ́, ìwọ náà ló máa dìde tó máa kó sí wọn nú, tó máa fi fún lẹ́tọ̀ọ́ ẹ̀ ní Màgbọ́n Aládé lágbára Ọlọ́run. Ibi tí mo fi.
Pẹ̀lú nǹkan tó wà ṣẹlẹ̀ yìí, gẹ́gẹ́ bí abiyamọ, ẹ̀kọ́ wo ló kọ́ yín?
Ah, ó kọ́ mi lẹ́kọ̀ọ́ púpọ̀ o. Ẹ̀kọ́ púpọ̀ náà dẹ̀ ní pé òun ló lórí ọ̀rọ̀ tí mo ti sọ wípé kí ọmọ ní òtítọ́. Òtítọ́ òun ló lékè. Òtítọ́ ló gbé Adéwálé Mọ́rẹ́níkejì tó fi lékè, nítorí bàbá yẹn ń sọ fún wípé má da ìlú, má dẹ̀ fìlú sínú òkùnkùn. Ìgbà tó dẹ̀ gbé proposal yẹn wá bá mi tí mo wò ó, èmi náà dẹ̀ sọ fún pé ṣó mọ̀ pé watchword tèmi náà ní pé òtítọ́, torí ẹni tó bá máa ṣiṣẹ́ ilẹ̀, ó ń láti ní òtítọ́ o. Téèyàn bá ṣiṣẹ́ ilẹ̀, ilẹ̀ ilé ìkẹyìn ni. Téèyàn ò bá ní òtítọ́ pẹ̀lú ẹ̀, ẹni tó bá ń ṣe ohun burúkú ni ilẹ̀ á máa yọ́ ni dà. Ẹ̀kọ́ tó kọ́ mi ó pọ̀ gidigidigidi pé kéèyàn lọ ní òtítọ́, kó dẹ̀ di Ọlọ́run ẹ̀ mú ṣinṣinṣinṣin. Mo di Ọlọ́run mú o. Mo dẹ̀ mọ̀ pé with God everything is possible. Adéwálé Mọ́rẹ́níkejì pàápàá, òun náà gan-an kì í ṣe ẹran tó rọ̀, torí tó bá jẹ́ pé Bible lẹ fẹ́ lò, kẹ́ tó sọ̀rọ̀ ó ti sọ. Tẹ́ bá lẹ fẹ́ preach fún, tó bá jẹ́ Alukuran ní, kẹ́ tó sọ̀rọ̀ ó ti sọ. Tó bá dẹ̀ tó jẹ́ sì kẹta náà ní, kẹ́ tó sọ̀rọ̀ ó ti sọ. So mo ti fi òtítọ́ yẹn, mo ti fi kọ́ wọn. Òtítọ́ dẹ̀ ló lékè ohun gbogbo. Ó dẹ̀ fẹ́ràn èèyàn, kò kọ̀ láti máa jẹun, kó fi ohun tó yẹ kó jẹ kó fún àwọn èèyàn. Ìyẹn dẹ̀ ni mo ti fi kọ́ wọn bí mo ṣe wà níbí. Èmi náà dẹ̀ ṣì hope láti continue. Ó wà nínú proposal tèmi náà ti kọ sílẹ̀, torí mo ti retire as ní teaching service ní Lagos State as Assistant Director of Education, and that's the year 2020. So mò ń retí kí n gbẹ̀tọ́ mi. Ó dẹ̀ dá mi lójú pé Ọlọ́run máa fún mi lẹ́tọ̀ọ́ mi lórí òtítọ́. Olórí ẹ̀kọ́ náà ní pé fẹ́ràn ọmọlàkejì ẹ. Adéwálé Mọ́rẹ́níkejì fẹ́ gbogbo ìlú, ó fẹ́ wọn o. Ó dẹ̀ fẹ́ràn ọmọlàkejì ẹ̀, ó dẹ̀ ṣòtítọ́, òtítọ́ dẹ̀ gbé lékè.
Ọ̀rọ̀ lẹ́gbẹ́ látẹnu màmá wa Bọ́sẹ̀dé Ọ̀ṣọ́kọ̀yà. Àwọn ni màmá ọmọọba Adéwálé Ọ̀ṣọ́kọ̀yà Mọ́rẹ́níkejì. Ìyàtọ̀ rẹ̀ bá kọ sí gbogbo wa, ẹ ká pè kọ̀ọ̀kan pẹ̀ tàbí omi inú bẹ́ẹ̀ òbí yà pé lóòótọ́ lóòótọ́ ìtọ́ ló máa lékè. Ire o, ó dàbọ̀. Ẹ dárúkọ yín fún mi.
Orúkọ mi ni Tòkunbọ̀ Músẹ́díkù.
Kí ló wọ̀n sí nípa ọ̀rọ̀ ọmọ?
Ọmọọba Ládéṣẹ̀sọ̀ Màgbàládé Ìbẹ̀jú-Lẹ́kí.
Kí lẹ mọ̀ nípa ọ̀rọ̀ ọmọọba Adéwálé Ọ̀ṣọ́kọ̀yà?
Ọ̀rọ̀ ọmọọba Adéwálé Ọ̀ṣọ́kọ̀yà kejì Mọ́rẹ́níkejì, èèyàn mi ni, ọ̀rẹ́ mi ni. Ó fẹ́ yẹ pé àjíjọ wà lẹ́nu iṣẹ́ kan, ilẹ̀ wa, ilẹ̀ Ládéṣẹ̀sọ̀. Torí pé èmi náà tí mo ń sọ̀rọ̀ yìí, ọmọọba ni mí, ọmọọba Ládéṣẹ̀sọ̀. Ìlà oníbẹ̀jú-Lẹ́kí Màgbàládé Ìbẹ̀jú. Gbogbo èèyàn náà ló mọ̀ mí, wọ́n mọ̀ mí dáadáa. Kò sí èèyàn tó mọ̀ mí. Bàbá mi náà dẹ̀ jẹ́ èèyàn kan náà tó popular dáadáa. Bàbá mi popular dáadáa. Bàbá mi mọ̀ tó jẹ́ pé nǹkan bá ń sọ̀rọ̀ ní ìlú ẹ̀, bàbá mi jẹ́ nǹkan bá mú one, two, three. Gbogbo ọ̀kan bá ṣe kẹta, kò gbọdọ̀ Kábíyèsí kẹta ni kò gbọdọ̀ ṣe kẹrin tó pé ó dẹ̀ jẹ́ èèyàn kan tó máa ń sọ tẹnu ẹ̀ tó da ṣáká tó yẹn tó dẹ̀ bẹ̀rẹ̀ sọ pé ibi tó bá gbé dúró sí, kò sí èèyàn tó lè kojú ẹ̀, kò sí èèyàn tó lè wojú. Tó jẹ́ pé pẹ̀lú Mọ́rẹ́níkejì Adéwálé Ọ̀ṣọ́kọ̀yà, a jọ wà lẹ́nu iṣẹ́ ní Ẹlẹ́ràngbẹ ìgbà tó kọ́ dé ńgbà yẹn. Sọ pé ìgbà tó wà lẹ́nu iṣẹ́ yẹn nígbà yẹn ṣá, tí iṣẹ́ yẹn tí wá wò bí iṣẹ́ yẹn ṣe gbà ṣe ń lọ ní Ìbẹ̀jú Lẹ́kí Ẹlẹ́ràngbẹ, wọ́n wá rí pé iṣẹ́ yẹn ò flow. Ó pé iṣẹ́ mú kàn lọ bá daddy mi nìyẹn. Torí pé daddy mi náà agbẹnu kaka ní láàrin méjì ẹbí àti láàrin méjì ìlú. Sọ pé kíni, okay, mo kàn lọ bá pé, iṣẹ́ bí tí ọ̀rẹ́ mi ṣe iṣẹ́ léyìí kò move, iṣẹ́ yìí ò lọ síwájú. Okay, iṣẹ́ Màgbọ́nládé yìí, ẹ jẹ́ á gbé iṣẹ́ yìí fún bọ̀bọ́ yìí, fún ẹni, fún ọ̀rẹ́ mi, wọ́n kàn ṣe, wọ́n gbé kíni. Torí sọ pé iṣẹ́ yẹn, gbogbo àwọn surveyor tó máa ń gbé iṣẹ́ yẹn fún, wọn kì í lodge iṣẹ́ yẹn. Iṣẹ́ yẹn ò ní ready copy, wọ́n á kàn ṣe sketch, wọ́n á mú wá fún wọn, iṣẹ́ eléyìí ò wọnú nǹkan kan. Okay ṣá, sọ pé ìgbà tí mo gbé dé lọ́dọ̀ daddy mi tí mo mú ọ̀rẹ́ mi ẹ̀ dé bẹ̀ ṣá. Okay, wọ́n jẹ́ pé ó ní pé òun máa ṣiṣẹ́ yìí. Okay, ó wá ní pé kán fún òun ní 3 months, wọ́n á fi lodge iṣẹ́ yìí, wọ́n á gba lodgement red copy, wọ́n á sign, wọ́n á ṣe gbogbo ẹ̀. Okay, okay ṣá, daddy mi wá sọ pé òun ti gbọ́. Bí daddy mi kàn sọ fún wọn pé three quarters ni, ìtún mẹ́ta ni o, Ìpàtún, Òkètún àti Màgbọ̀ngà. Okay, wọ́n ní pé wọ́n máa pe àwọn àdúgbò tó kù yẹn, wọ́n ní pé wọ́n máa dẹ̀ yan èèyàn mẹ́ta mẹ́ta ní àdúgbò kọ̀ọ̀kan. Okay, wọ́n dẹ̀ pé wọ́n, wọ́n yàn èèyàn mẹ́ta mẹ́ta yẹn. Wọ́n mú àwọn signatory sílẹ̀. Okay, àwọn tó máa sign, wọ́n jókòó meeting, wọ́n béèrè pé owó work, wọ́n jọ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ sharing formula. Okay, iye báyìí ni máa fún ẹ, one plot per survey, two plot per excision. Okay ṣá, wọ́n dẹ̀ gbé iṣẹ́ yẹn fún un. Ó bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn ṣá, ó work o, ó ṣiṣẹ́ yẹn. Kò tó 3 months tó dá gan sef, document tó rí, ó jáde, ó kó document yẹn wá. Sọ pé ìgbà tó kó document yẹn wá, daddy mi wá ní pé fine, sọ pé good over. Wọ́n dẹ̀ pé àwọn ìtún mẹ́tẹ̀ẹ̀ta yẹn, Ìpàtún, Òkètún àti Màgbọ̀ngà, daddy kan pé okay, ìwọ ọmọ yìí ti ṣiṣẹ́, ó ti kówé wá, ìwé náà lélẹ́yìí o. Báwo wá ní nǹkan kan. Okay, nǹkan, mo kàn sọ pé báyìí nísìnyí kò tún sí nǹkan tó tún kàn pé ó yá excision. Ó yá tó kù excision báyìí, ṣé ó lè ṣe? Ó ní pé òun á ṣe, ó ní pé òun náà wọ́n ga, wọ́n lè sponsor. Okay, ó dáa. Wọ́n tún ṣe deed náà agreement. Wọ́n tún ṣe agreement. Wọ́n dẹ̀ ṣe agreement yẹn tán, ó bẹ̀rẹ̀ iṣẹ́, ó ń lọ ṣá. Okay ṣá, ló wá ní pé òun fẹ́ gbé ilẹ̀ tí survey tó ń kọ́ ṣe, ó wá ní pé ó dá ńkọ́, kọjá ṣe agreement ẹ̀, deed ẹ̀ nǹkan kan yọ lẹ̀, sọ pé òun fẹ́ yọ lẹ̀ survey ìgbà tí ìwé ti jáde nǹkan. Àwọn ní pé kó wá ṣe agreement, wọ́n ṣe agreement wá, wọ́n sign. Okay, tán gbé sign sọ pé kí bí ó máa wọlé, mo fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́jọ́ báyìí, òun gangan ní lọ́jọ́ ọjọ́ dé fún daddy mi yẹn, tó pé March ìyá tó fi máa 15 daddy mi kú. Sọ pé ó dẹ̀ jẹ́, bàbá yẹn dẹ̀ jẹ́ èèyàn kan tó jẹ́ pé nílùú ẹ̀, àṣẹ tó bá ti pa, kò sí èèyàn tó lè fọwọ́ dá ẹ̀ lójú. Ṣá, ká má fa ogun ṣá. Okay ṣá, àwa ní pé ọ̀nà wo la fẹ́ gbà báyìí nísìnyí, bàbá yìí ti kú o. Sọ pé okay, àwa ní pé anyway ṣá, ìgbà tó jẹ́ pé bàbá nìkan ṣo ló sign, àwọn tó kù three quarters ló sign. Àwọn èèyàn sì wà láyé, ó yá ńkọ́, ẹ já pé àwọn tó kù ńkọ́ nípa ọ̀rọ̀ iṣẹ́ nǹkan, ó yá, ẹni tí fẹ́ lọ sí, okay, ó fẹ́ yọ lọ, ó fẹ́ lọ́mọ kan tó pera wọn ní ìlú. Ká bá dẹ̀ ń sọ̀rọ̀ ìlú Màgbọ́nládé lénìí, àwa yìí a jẹ́ kan tó pa Aládéṣẹ̀sọ̀ ní àwa látẹ̀lú Ẹ̀dó. Àwa ní Ládéṣẹ̀sọ̀ ọba king. Àmúnà sí alátẹ̀lú dó. Okay ṣá, bọ́n yẹn kọ́ dé ní ẹ̀, bọ́kàn sọ pé lágbájá ò lè ṣiṣẹ́, ò lè ṣe gbádá, sọ pé àwọn wo ni, wọ́n ní pé àwọn tán gbéṣẹ́ fún ẹ ńkọ́, wọ́n ní pé wọ́n ní kí ni, wọ́n ní pé àwọn mọ̀ nípa, wọ́n ní pé àwọn ò gbowó, wọ́n ò ṣe gbádá kan ṣe gbà. Okay ńkọ́, ẹ̀yin ò gbowó, owó kan yìí. Ṣé wọ́n pé owó yìí tún mẹ́ta náà dánwó yìí sí? Ìpàtún ti gba tí, Òkètún ti gba tí, Màgbọ̀ngà ti gba tí. Okay, okay nǹkan sọ pé ìgbà tó owó yìí tó kàn yín kọ́ àti gbọ́n ńkọ́, solution wà. Lọ́rẹ́ mi kan sọ pé okay nǹkan kó bá jẹ́ bẹ́ẹ̀ ńkọ́, ó dá ńkọ́, kẹ́yìn náà yà, wọ́n kàn yín pé meeting yẹn, àjókòó meeting. Wọ́n wá form committee, wọ́n wá ní pé committee tó máa bá Kejì, Mọ́rẹ́níkejì Ọ̀ṣọ́kọ̀yà ṣiṣẹ́ lélẹ̀ ńkọ́. Committee yẹn wọ́n dẹ̀ jọ sọ̀rọ̀. Ṣé pé ọjọ́ tó fẹ́ sọ̀rọ̀, tó fẹ́ ṣe meeting yẹn, wọ́n ṣe meeting yẹn ní Màgbọ́nládé, gbogbo ẹ̀gbọ́n náà gbé ṣe meeting yẹn lọ́jọ́ yẹn. Ó lè yẹ kí n jókòó síbẹ̀, tó pé mi lèmi mú wá. Èmi gangan ní witness yẹn. Ó yẹ kí n jókòó síbẹ̀. Báwọn committee yẹn, mo kàn sọ pé kí n fún wọn láyè, mo kàn ní bá, kí n fún yín láyè bí ti báwo ni.
Lílùú ibi tí wọ́n ti gbé bí mi sí tó jẹ́ pé ọmọ ọba lọ bí mi. Ẹni ìgbé mi dẹ̀ mo dẹ̀ mú ọ. Ṣùgbọ́n mo wá wò pé kí nǹkan máa yọ kí n wá fún láìsọ. Wọ́n dẹ̀ jọ sọ̀rọ̀ owó wọ̀pọ̀, wọ́n wá ní pé oye báyìí ni wọ́n máa gbà.
Ẹ mọ iye tán gbà?
Ah, first owó tí tọ́rẹ́ mi tó kọ́ fún wọn, ó fún wọn 10 million. Nínú kan 15 million náà pé owó ẹ̀ ń gbà yẹn. 15 million wọ́n pé owó ẹ̀ nígbà yẹn náà ni wọ́n sọ pé wọ́n fẹ́ gbà ṣá. Okay ṣá, ó dẹ̀ ní pé burú kọ́, mo ti gbọ́. Okay. Ó dẹ̀ ní pé òun máa kọ cheque. Ṣé pé ìgbà tí wọ́n fẹ́ kọ cheque wọ́n ṣe kíní cheque yẹn, wọ́n jẹ́ gba cheque wọn, wọ́n wá ní pé cash nǹkan tí wọ́n fẹ́. Wọ́n wá ní pé kó fún wọn, wọ́n wá ní pé kó má worry. Ṣé rí pé ìwé agreement tó ń jọ ṣe, ṣé rí pé ìgbà tí wọ́n fẹ́ sign ìwé agreement gan sef, wàláì wọ́n pè ó níbi tí wọ́n ti gbé pàdé, beach náà ti gbé la gbé sign ìwé ẹ̀ lọ́jọ́ náà lọ́hùn. Wọ́n sign ìwé wọn mẹ́ẹ̀sán tó ń fi tí wọ́n tó ń yàn sílẹ̀ àti committee. Wọ́n tún wọ́n sign ìwé ẹ̀ fún. Ó wá jẹ́ pé agreement méjì ló wà lọ́wọ́ ẹ̀. Ọ̀tún sign, òsì sign, gbogbo ẹ̀ sign. Okay. Wọ́n ní pé kó wọkọ̀, ó bẹ̀rẹ̀ iṣẹ́. Iṣẹ́ ń lọ, everything lọ, ń ṣe gbogbo ẹ̀ṣẹ̀ tó kàn jẹ́ pé ó tún rẹran gan sef. Anybody tó ń pa nínú site wọ́n kàn ṣe bẹ́ẹ̀ tí anybody ń ṣe fàájì tí pàdé ń ṣe anybody ń ro àtọmọdé àtàgbà tó ń gbà. Iṣẹ́ ń lọ ṣá. Kò pẹ́ jù náà ṣá la rí call ra ẹ, honorable ṣá. Honorable pé ìgbà iṣẹ́ tí kejì ń ṣe iṣẹ́ nǹkan òsì wọn kọ́, kó sì stop iṣẹ́ ẹ̀ náà. Kó jẹ́ kó stop iṣẹ́ ẹ̀. Kí ni reason báwo wá gangan ni wọ́n lè ṣe gbà kejì máa ṣe náà? Ah, àwọn committee yẹn ló wá ń sọ pé why? Iṣẹ́ wọn kan tó wọ́n ṣe, kì í ṣe àwọn lọ́dà ń ṣe náà, gbogbo wọn bàbá ń kọ́, gbogbo wọn kan náà ti fọwọ́ sí gbogbo anybody gbogbo ìlú. Okay, wọ́n pé gbádà kódà. Okay, ìwádìí sọ pé kó stop iṣẹ́, wọ́n á stop iṣẹ́. Ìwádìí pé wọ́n mú owó ẹ̀. Ṣé pé àwọn tó ń tíyàn ní committee tó ń gbowó lọ́wọ́ kejì. Ìwádìí di sọ wá pé, ah, ìwádìí nǹkan tó wá yẹ̀yìn padà, ìwádìí sọ pé kejì ò lè wọlé mọ́, kò lè ṣiṣẹ́ mọ́.
Wọ́n dọwọ́ rú.
Wọ́n dọwọ́ rú. Ìwádìí sọ pé, iṣẹ́ ò jẹ́ ní, kò ṣe kíní kan, kò nílẹ̀ ń bí, kò dá. Wọ́n á ní pé why? Ṣé pé ẹni tẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ tó tún gbà tó sì gba owó lọ́wọ́ ẹ̀ sọ pé kíní, ah, a ṣá bẹ̀rẹ̀ sí ní pò ọ̀rọ̀ ẹ ṣá, bákan bẹ̀rẹ̀ sí ní fa gbogbo ẹ ṣá nìyẹn. Láti ìgbà tó kàn jẹ́ pé wọ́n dìde wá gbé mi fún aláà mi nílé. Lé tí daddy mi kú tán wá gbé mi lé, tán rán boys wá gbé mi torí tó pé ògiri pa mẹ́rin gbé ẹ, ó sọ pé ò ní nì, àbí ògiri pa mẹ́fà sọ pé mélòó lára mi, wọ́n kàn ṣe nìyẹn. Àwọn bàbá wọn jókòó dédé, ìbá honorable yẹn náà wà níbẹ̀. Gbogbo wọn jókòó wọn pẹ́sẹ̀. Wọ́n kàn jọ wá sọ pé lọ́sàn gan, wọ́n kàn sọ pé ní oṣù wa kan, kan mẹ́yìn mi lélẹ̀, kan ṣojú mi sókè. Sọ pé kíní, ah, wọ́n kàn ṣe sọ fún mi lọ́jọ́ yẹn sọ pé oṣù wa kan, kọ́ wọn bá tún rí kejì nílùú Màgbọ́nládé. Níbẹ̀ ló sọ pé why dà kan lé mi kúrò nílùú àbí kan pa mí. Ah, bí èmi náà mo kàn yẹ sí ń dá wọn lóhùn sọ pé, ah, ṣé èèyàn kan lè lé lọ́mọ nílé kúrò nílé ni? Bẹ́ẹ̀ lè lé mi kúrò nílùú bàbá mi náà, nílùú ibi tí wọ́n ti gbé bàbá mi sọlẹ̀ sí ọ̀rẹ́ kìíní láyé forever. Mo ṣá sọ fún wọn pé irọ́ ni. Mo kàn jọ wá ń sọ fún wọn lọ́jọ́ náà, mo ní pé mo lè rí òtítọ́ ńlẹ̀ kí n má sọ. Màá sọ òtítọ́, ó pè mí kí n kú nídìí òtítọ́ yàtọ̀ sí nídìí irọ́. Ọmọ yìí wà láyé, bọ̀bọ́ yìí, ó ti ṣiṣẹ́ yìí, iṣẹ́ ẹ ti dán. Àti lọ sí Aláùsá, wà á ti parí Aláùsá bẹ́ẹ̀ mẹ́ta sẹ́mẹ́rin. Takọ̀rọ̀ tí gbogbo bàbá yẹn náà pé àtọ́ youth tẹ́sí wa pé wọ́n béèrè pé iṣẹ́ wa pé tó dẹ̀ confirm iṣẹ́ yìí. Tí iṣẹ́ yìí dẹ̀ wà níbẹ̀, kí ló dẹ̀ yẹ kí ẹ ṣe? Ẹ fún lẹ́tọ̀ ẹ̀. Mo kàn di gbogbo sọ bí wọ́n ṣàbá mi jà tó kàn jẹ́ pé èmi náà gan sef náà jẹ́ pé èmi náà tí mo wà ní orílẹ̀ ayé yìí náà. Ọ̀rọ̀ bí èèyàn kan máa sọ pé bí àmọ́ ṣe lè wà lórílẹ̀ ayé, irọ́ ni. Ìtorí pé nǹkan tó ń ṣe fún òun náà, wọ́n fẹ́ ṣe fún èmi náà tó, ṣùgbọ́n pé ìwọ Ọlọ́run ló gbà, mo ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ẹ̀mí mi ṣì ń bẹ. Ìtorí pé kí ni wọ́n fẹ́ pa mí náà ni. Even though gan sef, mo ti kúrò ní ìlú yẹn tí mo lò bí 6 months nílùú Màgbọ́nládé, tó jẹ́ pé ọ̀nà Ogun State náà ni mo wà. Wá ṣáájú ara mi, sọ pé kí ni bí lò tó bí 6 months, 7 months ṣá. Tó jẹ́ pé mo lè ṣọdún nílé. Ọjọ́ kan gan sef tí wọ́n wá lé, tí wọ́n wá lé mi, tí wọ́n wá lé tó jẹ́ pé òru, tí wọ́n wá mi wálé lóru, wọ́n ní pé wọ́n fẹ́ pa mí. Ṣùgbọ́n láì pé wọ́n rò pé bí àwọn wà nílé ni tí arọ sì ṣẹlẹ̀, wọ́n ò bá mi lé, wọ́n ṣà pa ẹni tó jẹ́ pé wọ́n ti sá jáde lọ. Tó jẹ́ pé wọ́n wá mi many, many things.
Báwo wà ní sọ wọ́n ti wá fi ilẹ̀ tí wọ́n dẹ́rù báyìí mọ́?
Ah, báyìí nísìnyí náà, wọ́n ò tí fi mí sílẹ̀ báyìí o. Wọ́n sì ń dẹ́rù ẹ bá mi gidi. Tó kàn jẹ́ pé, tó pé èmi náà mo kàn jù wá wò sọ pé báyìí nísìnyí mo kàn jù wá pé kejì pé kejì. Ṣé pé bí tọ́rọ̀ dẹ́ gbé dé yìí, ṣé pé ọ̀rọ̀ dẹ́ ti dé bí tó lójú ògbé tó sọ pé kíní, tó pé mi ní weakness ẹ. Anywhere tó bá ń lọ, tó bá pè mí, Jẹ́ màá dá ẹ lóhùn. Sọ pé kí ni, sọ pé nǹkan tó jú mi rí màá sọ. Lóòótọ́ ló ṣiṣẹ́, kò ṣiṣẹ́, wọ́n dẹ̀ gbowó lọ́wọ́ ẹ̀. Iṣẹ́ ẹ dẹ̀ genuine. Ó dẹ̀ confirm, gbogbo èèyàn dẹ̀ ló dẹ̀ mọ̀. Àtọmọdé àtàgbà ló mọ̀ sọ pé ó ṣiṣẹ́.
Òun wọ́n fi
Sọ mi báyìí sí. Nítorí pé ìwé document yẹn náà, ìwé ẹ̀ náà ni wọ́n fi talẹ̀ lé ní. Nínú client tó ti kejì tó mú wá gan sef, tó jẹ́ pé àwọn client mi gan sef, mo mọ̀ pa àwọn client tó wá yẹn, wọ́n tún hijack ẹ̀, tó jẹ́ pé wọ́n tún gbowó, wọ́n tún talẹ̀ fún. Gbogbo ẹ̀ náà. Sísọ mi báyìí sí, even though sọ pé ọ̀rọ̀ yìí ká máa ń sọ̀rọ̀ yìí, ìwọ Ọlọ́run nìkan ṣo ló lè jà fún kejì. Nítorí sọ pé ìwọ Ọlọ́run nìkan ṣo ló lè gbẹ̀tọ́ ẹ̀. Nítorí pé ibi téèyàn ti gbé náwó sí, òun náà yáwó ẹ̀ náà, ó jẹ́ gbèsè ni, kì í ṣe owó ẹ̀. Tó jẹ́ pé nínú àwọn tó ń gbowó lọ́wọ́ ẹ̀ gan sef náà, wọ́n threaten mi náà. Tó ń pè mí, tó ń sọ pé kí ni wọ́n máa fọlọ́pàá gbé mi gbogbo ẹ̀. Wíwá tí mo wá lé ní iná gan sef náà ni àwọn náà ló pè mí. Ah, sọ pé ìgbà tí mo lè kọ́ rí call wọn pa, ọlọ́pàá pè mí sọ pé, kí ló dé, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n pé, ah, nínú àwọn èèyàn kejì nǹkan sọ pé kí n sọ. Sọ pé ìgbà tí mo nẹ́bọ lẹ́rù, ìgbà tí mo rò pé iṣẹ́ mo ní pé kejì máa ń ṣiṣẹ́, mo dẹ̀ sọ pé kí ni kejì nǹkan, ibi tẹ́ bá gbé pè mí sí nǹkan, màá jẹ́ yín, màá dá yín lóhùn, màá dé bẹ̀, màá wá bẹ̀, màá wá sọ tẹnu mi. Ìgbà tí mò ń yọ pé wọ́n máa ṣiṣẹ́ sọ pé kí ni, ah, ọmọ ọlọ́mọ tó jíṣẹ́ jìyà, sọ pé kí ni, ẹsẹ̀ méjèèjì ló fi ń rìn wọ̀lú wá. Ẹsẹ̀ ló fi ń rìn wọ̀lú. Ṣé pé màá ti ẹ̀, mi nǹkan mọ bí bíbá yìí ṣe jìn tó ní wà lè fẹsẹ̀ jog tó jẹ́ pé ìgbà míì gan sef, ṣé pé mi gan sef máa bá ń jà pé wò ó, mi ò ní ẹ̀mí àti fẹsẹ̀ máa rìn báyìí. Pé ìgbà tí mò kì í ṣe sójà mi dẹ̀ sọ pé kí n wá fẹsẹ̀ máa rìn báyìí, sọ pé nǹkan mi ní time bá láì já wọ mọ́tò àbí já gbé, sọ pé kí mi lè ṣe exercise eléyìí ti pọ̀ jù. Sọ pé kí ni, ọ̀sán kan òru kan. Incident tó ṣẹlẹ̀ sí, ṣẹ́ pé ọjọ́ tó fẹ́ ṣẹlẹ̀ sí yẹn, ọjọ́ yẹn gan mo pé níwájú Ọlọ́run bá ti ènìyàn, tá kì í pe jẹ́rìí irọ́. Ṣùgbọ́n mo pé k'Ọlọ́run ṣàánú wa. Tó pé ìgbà tó pè mí, tó sọ fún mi tó ní pé òun ń bọ̀, mo wá pé bá, má ti wá sí Màgbọ́nládé báyìí nísìnyí. Torí pé ohun tàkúté tó ń dẹ sílẹ̀, plan tó ń plan, work kan, ó nágbára gan. Má ti wà tó jẹ́ pé fún aláàmì gan sef, wọ́n ń ṣọ́ mi náà gidi ńgbà yẹn, wọ́n ń ṣọ́ mi náà gidi. Mo sọ pé, kò sí nǹkan kó bá dẹ̀ fẹ́ wá ńkọ́, kó wá pẹ̀lú force. Kó jẹ́ kí ọkọ̀ ọlọ́pàá kó tẹ̀lé ẹ, kó bá fẹ́ wá ńkọ́, má dá wá, má wá sọ pé kí ni. Kó bá dẹ̀ fẹ́ wá náà, má lọ sórí site yẹn o. Orí site ò gbọdọ̀ lọ sórí site o. Ṣá wà níta gbangba sọ pé kí ni. Ok, ṣé pé ìgbà tó ń bọ̀ náà mo ní, ó kọ́ sọ fún mi, ó ní pé òun ò lè wá, ṣùgbọ́n later náà ló sọ pé òun tún ń bọ̀. Mo ní pé okay, tó bá ń bọ̀ ńkọ́, try o, kí ọlọ́pàá tẹ̀lé ẹ. Tó bá dẹ̀ fẹ́ wá, má lọ sórí site, ó ní pé òun ti ń bọ̀, okay ṣá. Kò pẹ́ jù náà ṣá, èmi jáde, mo ò sí ládùúgbò lọ́jọ́ náà, mo ò sí nílé. Kò pẹ́ jù náà ṣá, orí fóònù mo ti gbé gbọ́ sọ pé, ah, mo sì wá ńkọ́, wọ́n ti lọ attack ẹ̀ mọ́ ibi tó gbé jókòó sí ní Màgbọ́nládé ní Redeem lábẹ́ cashew tó gbé wà ńkọ́, wọ́n ti lọ attack ẹ̀ mọ́ bẹ́ẹ̀ ńkọ́. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣà ńkọ́, wọ́n ti gbé ìbọn ńkọ́, àti fìtílà bọ́bọ́n, gbogbo ẹ̀ náà. Wọ́n tó èèyàn bẹ̀rẹ̀ sí ní pè mí gidi tó jẹ́ pé, ah, attack kejì mọ́ wọn gidi. Ọmọ tó jẹ́ pé kò jalè, kò ṣe, ó ṣiṣẹ́ ni. Ó dẹ̀ fẹ́ gbẹ̀tọ́ ẹ̀, ṣẹ́gbọ́n tó dẹ̀ gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n threaten ẹ̀, wọ́n threaten mi náà. Ṣẹ́gbọ́n nínú client ẹ̀ tó gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n threaten ẹ̀, bọ́n ṣe threaten ẹ̀ náà, bẹ́ẹ̀ náà ni wọ́n threaten mi náà lọ́wọ́ pé kí ni wọ́n mọ̀ pé wọ́n máa fọlọ́pàá gbé mi. Torí ọ̀rọ̀ tí kejì náà, nínú àwọn tí èmi tá jọ wà nílùú gan sef, wọ́n ti kọ petition mi náà lọ sí Zone 2 rí tán ní pé èmi ayakila èmi àti ẹ náà. Wọ́n ti kọ petition wa lọ sí Zone 2 rí tán nípa ayakila mi náà. Mo dẹ̀ dúpẹ́, mo ní pé ọwọ́ mi nìyẹn, ọwọ́ mi ò ṣe ayakila, lórí nǹkan báyìí, lórí nǹkan báyìí ni o. Ẹni ó ṣiṣẹ́ nǹkan, ó dẹ̀ fẹ́ gba ẹ̀tọ́ ẹ̀. Nítorí pé wọ́n sọ pé kí n má tẹ̀lé, kí n má sọ̀rọ̀, èmi mo dẹ̀ lè rí òtítọ́ nílẹ̀ kí n má sọ pé mo bá báyìí báyìí lọ bàbá mi straight ni. Yeah, straight ni. Bàbá mi máa kú sóòótọ́. Bàbá mi torí nǹkan sọ pé kó máa jẹ, tó máa dà kiri. Sọ pé kí n má lọ lọ́jọ́ ìṣá. Ṣé gbà mí lọ́gbà? Àwọn wọn tí attack ẹ̀ sọ pé fẹ́rẹ́fẹ́rẹ́, sọ pé ìgbà wọ́n ṣe attack ẹ̀ báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní camera wọn. Wọ́n dẹ̀ gbé sórí net pé Bàdó ni o, kíní kan ni o, from there wọ́n rẹ̀ bó bẹ́ẹ̀, wọ́n kó wọn lọ sí station ní Akọ̀dó, Akọ̀dó police station. Wọ́n ti wà lákọ̀dó police station. Wọ́n fẹ́ lò tó bí 3 days níbẹ̀. Wọ́n tún kó wọn wá lọ sí court. Mo wá lọ bá wọn ní station ní Akọ̀dó yẹn, mo lọ síbẹ̀, mo lọ wo wọn pé lágbájá. Torí pé àwọn ọlọ́pàá Akọ̀dó yẹn, kò sí sínú ọlọ́pàá Akọ̀dó tó mọ̀ nípa case yẹn. Wọ́n mọ̀ tilẹ̀ tí fún tẹ̀dọ̀, wọ́n dẹ̀ mọ̀ dáadáa ní station sọ pé ìtòpọ̀ ọ̀rọ̀ yẹn àti kó lọ sí Akọ̀dó bí ẹ̀ẹ̀mejì. Tí àwọn Akọ̀dó náà tán ti mú, tán DPO yẹn náà mọ̀ wá bí ti ṣe gbogbo ẹ̀ ṣá. Ṣé nígbà tí àwọn ọlọ́pàá yẹn rí mi, ọlọ́pàá ló gbà, Ọ̀rẹ́ mi kọ́ wí sí wa pé wọ́n ti mú wá sí Ìbàdàn, wọ́n sọ pé báyìí báyìí báyìí. Mo sọ pé irú ọ̀rọ̀ ilẹ̀ náà ni ọlọ́pàá náà sọ fún mi. Wọ́n ní pé wọ́n náà mo sọ pé lórí ilẹ̀ ńkọ́, lórí ẹ̀ ńkọ́ náà sọ pé irọ́ nǹkan tó sọ pé ó ṣe. Wọ́n mọ̀ pé wọ́n parọ́ mọ́ ni. Wọ́n mọ̀ pé mo sọ pé ilẹ̀ báyìí báyìí ni ẹni tó ń mọ̀ ni. Àwọn ọlọ́pàá dẹ̀ sọ fún mi lọ́jọ́ yẹn pé kò sí wá kọ́. Pé èmi náà ńkọ́, mo mọ̀ bí máa gba ṣèṣì kí n wọ ọ̀rọ̀ tí màá sọ. Mo ní pé okay, mo ti gbọ́. Láti ìgbà yẹn náà ṣá, mo dẹ̀ tí ń wò sọ pé ọ̀rọ̀ yìí ńkọ́, iṣẹ́ yìí ńkọ́, ohun kejì, mo gbọ́dọ̀ ṣì yẹra nípa ọ̀rọ̀ ilẹ̀ máa gbọ́n ládé for now, má dà sí. Kákòkò bá tó, Ọlọ́run á ṣe kíni, Ọlọ́run ló ń jà fẹ́ dà, Ọlọ́run á jà fún ẹ. Ìdí jẹ́ pé nǹkan tí mo rí.
Okay. Ẹ ṣé.